Tí máa hùwà wèrè bẹ́ẹ̀, àwa wí tán lóńgbà tó sì ṣe pẹ́yìn náà, ìrònú ẹlòmíì ó dorí kodò, wọ́n mọ̀ rò pé màláìka lòyìnbó, ẹni tó gọ̀nù wọn náà pọ̀. Olórí orílẹ̀-èdè tì náà, òun náà wá yanu pàkà wípé ìwọ Nàìjíríà, àwọn ọmọ ogun òun bọ̀ wá gbàlú ẹ, dáwò dáwò. Ó rí bọ́yá ọ̀bọ là wa abẹ́ ẹranko àbáwọn ẹni tí ọ̀gbọ́n táwọn ọmọ wa wòran ni pé ẹ wá fogun kó wa, fogun kó ta ní Gánà rí.
Àfà.
Àní wà ń ṣẹ̀sìn, inú wa inú dọ̀tí, ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀ ń pààyàn pẹ̀lú bísímìlá, ẹ̀ ń ṣẹ̀sìn. Nbi tọmọlẹ́yìn Jésù ti gbọ́n jù yín lọ, kò jẹ́ sọ pé ah, Jesus Christ gbì kó dẹ̀ pààyàn. Ṣáwọn náà ò mọ ṣe tí wọn ò mọ revenge ni? Èwo wá ń ti yín? Gbogbo òlú lẹ wá fẹ́ terrorize nítorí kíni? Ẹ̀yin Yorùbá náà, tẹ́ bá dákẹ́ fún Gumi, ó yẹ kán gbé ni. They supposed to arrest you, I say it. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Èmi ni mo ṣe audio lédè Haúsá fún Gumi. Mo wá fẹ́ translate rẹ̀ lédè Yorùbá fún àwọn ẹni tí wọn ò bá gbọ́ ohun tí mo sọ. Ọ̀rọ̀ tó ń sọ ń bí báyìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ játijàti rédèrèdè, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ti kà kún wèrè, kò sí yá wèrè. Ara ní ń ta, kò sówó ransom mọ́ ẹni àní tí wọ́n gbójúlé ọ̀nà ògbàbẹ̀. Fúlàní fẹ́ sọ gbogbo ayé di ìdàkudà. Wàláì, Fúlàní fẹ́ sọ gbogbo, kódà bọ́bá ilé sọ̀síìdì Nàìjíríà, wọ́n tún máa sọ̀síìdì lọ káàkiri ni pẹ̀lú stress tán gbé kalẹ̀. Gumi òun sì ni one of among of the terrorists. Kán gbé sí létí, kán translate ẹ̀. Mo ti sọ tàwùsá, kó gbọ́ ti Yorùbá náà. I don't care. Èèyàn ikú lẹ́ẹ̀mejì o, kò sí tójú ti irú tiwa yìí ò tí ì rírí. Agbàfọ́lọ́hún, ṣùgbọ́n àní dákẹ́ bẹ́ẹ̀. Ikú náà ló máa gbẹ̀yìn everybody. Ah, ó wá accuse pé wọ́n send owó sí ìlú fáwọn Christian. Ṣe bówó tán bá send sílùú, gbogbo ìlú ló yẹ kán fún. Èyí tẹ́ ń lọ́ọ́ gbà ní Saudi, ẹ̀yin Ìzálà, ẹ̀yin Jamali Suna, àwọn ìjọ ẹ̀ tẹ́ ẹ káàkiri nílẹ̀ Yorùbá náà, èyí tẹ́ ń gbà ní Saudi, ta lẹ fún? Ṣé ẹ fún nù Christian nù ẹ̀ ni? Tán bá ní mo gbìjà Christian, yes, mo léèyàn nù Christian. Inú mi sì ń dùn gẹ́gẹ́ bí Donald Trump ṣe wọlé. Ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ara ọ̀rọ̀ wọn níwọ̀nba tí wọn ò bá wọlé ni wọ́n ti rùn lú tán. Ṣé wọn bá ń tán rọra ń ṣe ńlẹ̀ Yorùbá yẹn, ìbá ti jù bẹ́ẹ̀ lọ, tó rán ti wọlé sí wa lára dáadáa. Wọ́n ti wọlé sí wa lára dáadáa. Ìjọba wa nìkan ò lè dá ṣe, wọ́n pọ̀ jù wá lọ. Gbogbo nǹkan ogun làwọn ọmọ Fúlàní ti tà fáwọn èèyàn wọn nínú iṣẹ́. Àwọn náà wà nínú army, àwọn náà wà nínú navy, àwọn náà wà nínú ọlọ́pàá. Bọ́n bá dẹ̀ fẹ́ fìyàn sọ́bẹ̀, ara wọn ni wọ́n fi sọ́ di ìbọn. Àwọn á ń bú àwọn èèyàn wa pé wọn ò ṣiṣẹ́, bó wọn ṣe fẹ́ ṣiṣẹ́. Wọ́n á ti pín ìbọn fáwọn bandits, wọ́n á ti tàbọn fáwọn bandits, wọ́n á wá taari wọn pé ẹ wá wọn lọ, wọ́n sì pa wọ́n. Ọgbọ́n tán lò yẹn, ó pọ̀ ju agbárí àwọn tiwa lọ. Wọn ò fi yẹn train wọn náà. Ẹ má jẹ́ àrí láìfi àwọn ọlọ́pàá West and East. Olórí burúkú ni Fúlàní yìí, torí tá a bá ń sọ pé Haúsá, Haúsá ò sínú wọn o. Ẹ jẹ́ ká máa là, ká máa yan. Àwọn Fúlàní tí ò sínú wọn làwọn Fúlàní tó bá wọn Yorùbá gbé. Àwọn Yorùbá wọn lọ́wọ́ sí tí ò dáa, ṣùgbọ́n àwọn ẹni tẹ́ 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 gbà lálejò, wọn ò rùn gbogbo yín tán. N tó sì ṣẹlẹ̀ ìwọ̀n mo ti sọ fún yín, kódà ó ti gba torí Yorùbá Nation tí mo sọ pé àwọn ará bí ó gbẹ̀san o. Ẹ mọ ṣe bí bóyá mi ò mọ̀, mo mọ̀ wá wọn dáadáa àti gbá àárín wọn dáadáa. Àárín wọn la dàgbà sí, tá a mọ irú èèyàn tán jẹ́. Àárín wọn ni tán sì fẹnu ara wọn sọ lédè Haúsá pé bó bá ku ẹyọ kan nínú àwọn ọmọ gbẹ̀san lọ ni. Wọn ó dẹ̀ mọ gbẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Gbọ́n tí Gumi sọ, ó ní wọ́n ń revenge ni.
Ó tún ṣe tán, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ìsìn olówó tí gbogbo nǹkan tiẹ̀ owó owó, ẹ wá pé léyìí ní ìsìláàmù, ẹ pè ní mùsùlùmí. Múfútì Ìwó wá gbọ́ ẹlẹ́yà yín, àtẹ̀yìn ẹ̀yin Sálàfí Ìbàdàn, àtẹ̀yìn Sálàfí Ọ̀yọ́, àtẹ̀yìn Sálàfí Ògbómọ̀ṣọ́, ẹ wá gbẹ̀sìn yín, ẹ wá gbẹ̀sìn yín lórí owó. Murano Jabata, ẹ wá gbọ́ ẹ̀sìn yín lórí owó. Tẹ́ ẹ bá sínú ẹ, olórí yín náà ni tẹ́ ẹ̀ ń jọ fi ń yangàn pé jàmọ́ lìṣú náà ni. Olówó tí Donald Trump gbé tó fi ránṣẹ́, olówó gbogbo ìlú ni, kì í ṣe Christian nìkan. Ṣebí Christian ló sunkún jáde pé wọ́n ń pa àwọn èèyàn wọn? Àìmọye èèyàn tán pa nú mọ́ṣáláṣí, tán bá wọn sùn nú mọ́ṣáláṣí, tí Gumi sì ń gbọ́ tí ò dìde kó sọ̀rọ̀. Àwọn Haúsá yìí náà sì ni ẹ̀ lè rọmọ Fúlàní kan tán pamọ́ nú mọ́ṣáláṣí. Fúlàní ló wọ mọ́ṣáláṣí tó lọ pa wọ́n mọ́bẹ̀. Kú òlù mi kì í ṣe kú òlé ayé tán bá ní kó kú ò lágbègbè àwọn dẹ̀ kú òwọ́rọ́wọ́, kú òun wọ́rọ́wọ́. Ìwọ wá tó ń sunkún owó ní ìsìn ló jẹ́ kémi ò yanu sọ̀rọ̀ ní ìsìn pé irú nonsense èèyàn wo ni? Very disgraced man in society, in religion of Islam. Téèyàn ò bá ní ìmánì tó ń worú rádaràda rédèrèdè tí Gumi àtàwọn ẹgbẹ́ rẹ̀ tán ń ṣe lórí ọ̀rọ̀ owó sì ni, kì í ṣe lórí nǹkan míì ló ti sọ yìí. Ẹni tó bá ní tó bá lọ́rọ̀ tí ó bá sọ lórí ọ̀rọ̀ yẹn, sọ jáde ká send ẹ̀ kiri. Ẹ dákun, ẹ má fi ilẹ̀ lémi nìkan. Kò sígbà tá à ní kú. Ọmọ tá a bí ó kú, ó fi wálẹ̀ sáyé lọ, kí ló tún kù? Ayọ̀míǹdì báyìí ó dákẹ́ ni, òun ò tiẹ̀ dúró ṣe nǹkan kan. Kí ló kù? Kí là ń bẹ̀rù ikú àti sòótọ́ ọ̀rọ̀ fún? Tó bá yẹ pé nítorí ọmọ la fi ń ṣiṣẹ́ tàbí la fi wà nílé ayé tá a la fẹ́ jọrọ̀ ọmọ. Àwọn eléyìí, wọ́n pa ọmọ mọ́yàn lọ́wọ́, wọ́n sì tún gba ayé mọ́yàn lọ́wọ́, wọ́n sọ̀yàn di rádaràda ni. Ambestin kéèyàn fohùn síta. Kí ló dé? Ẹ fi àwọn ọmọ yín sínú FCC àbí bò lẹ ṣe ń pè? Ṣé bó ọmọ wọn yìí náà Mọ̀làmí ní terrorize àwọn Sunday Igboho àti Nnamdi Kanu kiri? Àsọ̀ǹgan ni bàbá bàráwò, gangan ni bàbá terrorist, òun gangan bàbá bandit Mọ̀làmí. Haúsá ti sọlẹ̀, ó ti sọlú Nàìjíríà dìdàkudà pátápátá. Ọrọ̀ ajé, ọrọ̀ owó pátápátá nílùú wọ́n ti kó o. Kéèyàn wá faralẹ̀ lẹ̀ ní ìsìnkú tó tẹ̀lé kan nù wọn, ẹ rí pa àti dáràn. Èló ni Tinubu bá nínú àpò? Kò bá zero, kò bá. Ẹ̀yìn rẹ̀ yìí náà ń lọ tú kínní ibi wọn kówó sí. Ó yá, kí ló fẹ́ ṣe? Kí ló tó ṣe mọ́? Ẹ wo Emefiele náà, kò sẹ́ni tó pariwo rẹ̀. Olórí burúkú Gumi yìí ò pariwo Emefiele rí, kò pariwo Mọ̀làmí rí. Ṣé nígbà Buhari ó wọ́ọ̀sì báyìí ní pé Fúlàní ti ṣetán láti lè pa gbogbo ẹ̀dá, kéèyàn ó sì tún ká kúkú ṣe é, ká máa lọ, kó ní kálukú ó wà ní ààyè ẹ̀ kán wá mú mi o. Kí ló tún kù mọ́? Kí ló dé tó tún wá ń sọ rádaràdá pé owó tán fi ránṣẹ́ o, gbogbo ìlú ló yẹ kán pín fún? Wọ́n wá fún Kírísítẹ́nì. Kírísítẹ́nì ló sunkún. Ẹ ti gbowó lọ́wọ́ wọn tán. Òyìnbó ó create ICC, ó ṣe gbogbo ẹ̀, ẹ hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́, ẹ sọ wọ́n di sójà yín. Boko Haram, ẹ hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn Somalia, Sudan, Cameroon kankan, Fúlàní ibẹ̀, ó wá ní kan papọ̀ máwọn ọmọ Nàìjíríà kan máa sanwó fún wọn. Irú olórí burúkú Gumi wò lélẹ́yìí? Very disgraced man in society. In Islam, you are a useless man, Gumi, for all what you are saying in your mouth. You are saying rubbish outside. Please, can you come and arrest me? You know like that that you have some army. Why can't you put your son inside? If it is true. So your son will be informant for them. Àbí? Kọ́mọ tiẹ̀ kó jẹ́ informant fáwọn ọmọ tiwa kan tó láwọn òṣìṣẹ́ àmì ẹ̀ tó ń dẹ́rù bá àwọn ọmọ tiwa kán mọ́ bá ṣiṣẹ́ àmì. Ẹ dákun, ẹ jẹ́ kán máa kán wà láyé tiwọn, káwa náà form tiwa.
Kẹ́yìn president ó máa ṣe olórí kán fi wálẹ̀ ẹlẹ́sàbúlé wa ó tó gẹ́. Eva ti ṣe tiẹ̀, ó mú jẹ gbé ẹ̀ ṣe nǹkan kan fún un. Ìwọ wá ń sọ̀rọ̀ báyìí pé góòlù wà ní Zamfara. Àmì Zamfara man, góòlù wà ní Zamfara, góòlù wà ní gbogbo the whole north, epo sì wà, epo ìlú Bayelsa ṣe bówó rẹ̀ ni wọ́n ń pín fún gbogbo gbogbo individual tó jẹ́ Nàìjíríà. Bó wá ní góòlù tiyín tẹ̀yìn wá ń ta lábẹ́lẹ̀, tẹ́ ẹ fi àwọn bandits sí, tẹ́ ẹ fi gbogbo ẹ̀ sí, tẹ́ wọ́n fi ń ra nǹkan ogun láti lè gbàlú pátápátá. That is your brain. You are selling the gold in Zamfara, in Adamawa, in everywhere. Atiku has already sell some places in East. Now you are coming back, zero. Emefiele has already disgracing family in Igbo land. Nnamdi Kanu sef has joined his nonsense. He killing people. Kí wàá níyín ẹ̀yin Yorùbá? Kí la bá fẹ́ farabalẹ̀ sí tá à ní mọ̀ fariwo tá bàbá tiẹ̀ lówó, tá à lóògùn, tá à ní nǹkan kan, tá à lẹ́ni tí ó gbà wálẹ̀? Àwọn rádaràda tán sopọ̀ mọ́ Gúmi, kéèyàn sọ tó ń bẹ́lẹ̀ fún wọn. Ẹ wọnú ìjọ tẹ́ ẹ wà, ó wá ń sunkún owó tí wọ́n gbà wá láti Amẹ́ríkà, Christian lásán náà fún. Yes, nígbà tẹ́yìn ń gbowó Saudi, ṣé ẹ fún Christian nínú ẹ̀? Ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó lọ fà á. Ẹ bá wa bí Gumi léèrè àtàwọn lídà sálá, àwọn ìzálà sálàfí tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, owó tí wọ́n ń gbé tẹ́ ń gbà láti Saudi, kànga mélòó lẹ gbẹ́, ilé kéwú mélòó lẹ kọ́? Ẹ ń kọ́ school fúnra yín ni nà tán bá fún àwọn Kírísítẹ́nì lówó, àwọn náà sunkún síta, wọ́n ti gbowó ọwọ́ wọn tán lórí ransom, wọ́n á sì tún pa wọ́n léèyàn. Tán bá gbowó ẹ̀tọ́ wọn tó bẹ́ẹ̀. Ẹ àwálẹ̀ náà ní ẹ̀mí wa ńjọ́ lẹ sunkún yẹn. Ìwọ Dr. Sharafudini tó ń sọ pé tí wọ́n bá bí Donald Trump dá kó mọ̀ bọ̀, ńgbà wọn ju bọ́ǹbù ẹyọ kan sọ́fà, ó panu ẹ̀ mọ́. Ẹ̀yin ìhàlẹ̀ lásán, ẹ̀yin ìhàlẹ̀ lásán. Kí Donald Trump ó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀, ó wá dé tán, àmọ́ gbọ́hùn rẹ̀ ń ta mọ́. Tẹ́ ẹ wà disgrace nínú ẹ̀sìn Ìsìláàmù, ẹni tí ò bá ní ìmánì yóò sì yọra ẹ̀ kúrò. Kò sí tó lè ṣẹlẹ̀, kò sí tó lè ṣẹlẹ̀. Jọ̀ọ́, tẹ́ ẹ bá fẹ́ fi ẹ̀sìn ṣe nǹkan gbóná, nǹkan gbẹ̀mígbẹ̀mí, oníkálukú ó jù ú lẹ́lẹ̀ fún yín ni. Àní wà ń ṣẹ̀sìn, inú wa inú dọ̀tí, ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀ ń pààyàn pẹ̀lú bísímìlá, ẹ̀ ń ṣẹ̀sìn. Nbi tọmọlẹ́yìn Jésù ti gbọ́n jù yín lọ, kò jẹ́ sọ pé ah, Jesus Christ gbì kó dẹ̀ pààyàn. Ṣáwọn náà mọ̀ ṣe tí wọn ò mọ revenge ni? Èwo wá ń tiyín? Gbogbo òlú lẹ wá fẹ́ terrorize nítorí kíni? Ẹ̀yin Yorùbá náà, tẹ́ bá dákẹ́ fún Gumi, ó yẹ kán gbé ni. They supposed to arrest you. I say it. Come to Germany and come and arrest me because you are terrorizing our mind. You are terrorizing all the Nigerians. Àwa náà sì terrorize ẹ, á nẹ́ẹ̀fù ẹ, á stress ẹ. You are stressing us. You are a disgrace Malam. You are a disgrace Afa. You are a disgrace Izala. This your attitude. Where you go to school in Saudi, they have already pursued you. They banned you. They will ban you in all over the world. You are no more there anymore. You are not a good Islam. You are driving people from Islam. Idiot, nonsense, nonsense, Malam Gumi. I'm the one saying it. I don't bloody care what you do for me. Kí ló dé? Wọ́n ń gbowó, ọ̀rọ̀ owó ló bá. Ẹ̀yin ń ta góòlù yín fúnra ara yín, ẹ̀ ń tẹ̀ fi ra nǹkan ìjà. Ẹ̀ owó epo tó wà ní Bayelsa, ẹ̀ ń jọ ń pín. Who does that? You are selling your gold or everything in north and then buying guns everywhere in Turkey, in France, in anywhere you are buying it.
Then the oil in Bayelsa, you are collecting the money. Who does that? You are a Fulani, you are not a Nigeria, you are not a typical Nigeria. Ado Bayero is from Niger, not Nigeria. Idiots.